Torí mo kàn ń wo ẹ̀yin ọmọ Markaz, mo ń wò yín, ẹ̀ tí tó gbà fáà yín yé, ẹ̀ tí tó gbọ́ Mọ̀lánà Mudiru Markaz yé, ẹ̀rín yín pa mí. Lẹ́gọ́fà Romario, Ronaldinho àti Delima Ronaldo tí kọ̀ǹpó jù ẹ̀yẹn gbàbẹ̀. Kẹ́ ẹ máa rò wípé irú yẹn ní àtúnṣe kan tó lè ṣe. Ká gbà pé Mọ̀lánà Mudiru Markaz ló ń bá jà lóòótọ́ lọ́jọ́ tó ń sọ̀rọ̀ ńlọrin. Wọ́n pè é síbi wáàsí kan tó ń sọ̀rọ̀ wípé ẹ tó bá ti wá bẹ̀rẹ̀ alukọ Monday Monday òfò tí ń ṣe òun tí ń ṣe kíníkan kíníkan, yóò wọ́n mẹ́ sọ̀rọ̀ tí ó mẹ́ bàlújẹ́ tí ó mẹ́ dàlúrú. Tí wọ́n bá sọ wípé alwaladu sirru abihi, ẹ̀ẹ́n ń túmọ̀ sí wípé irú rẹ̀ yìí tọ́lọ́ mú jáde yìí ń jẹ́ àmọ́ bí bàbá rẹ̀ ti rí. Tí bàbá rẹ̀ náà bá wà lọ́rin, bí ti mẹ́ ń da gbogbo ẹ̀rú nù, bí ti mẹ́ ń ba gbogbo ẹ̀jẹ̀ náà nù. So ṣé Mudiru ló ń bájà? Ṣe bó nílà káyìí ní? Ṣe bó nílà káyìí ní? Ẹ wo ọ̀rọ̀ yẹn. Bí bàbá rẹ̀ náà ti máa ń wá lọ́rin tí máa ń da gbogbo ẹ̀rú nù. Ìjà lára ni, wàláhì lára ni, wàláhì lára ni. Lọ́jọ́ tó ń sọ̀rọ̀ waziri Markazi, Mudiru Markazi, lórí ọ̀rọ̀ wọn kírun wọn kírun, bó ti ń sọ náà nù wípé tó bá jẹ́ súnà àwọn bàbá wa alájà àgbà o, tó bá jẹ́ súnà àwọn bàbá wa alájà àgbà o, kìí ṣe àwọn súnà rédèrèdè àwọn tí yín wọn o, súnà táwa bá lọ́dọ̀ àwọn bàbá wa kìí ṣe súnà tó bá lọ́dọ̀ àwọn bàbá wọn o. Ta ni àwọn bàbá wọn òun tó ń sọ? Tó bá ní súnà dáadáa tẹ́ bá lọ́dọ̀ àwọn àfáà yín tí ìwà ṣe súnà rédèrèdè táwọn bàbá tí wọ́n ń, ta ni bàbá wa? Sheikh Adam. Ìzẹ́n fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé lẹ́gọ̀bà, eléyìí ń sọ̀rọ̀ Mudiru Markaz pínpín. So ìwọ tó ló fẹ́ ṣàtúnṣe yìí, ìwọ tó ló fẹ́ ṣàtúnṣe yìí, ṣé o mọ nǹkan tó ń jẹ́ wípé èèyàn kọ́kọ́ fẹ́ ṣàtúnṣe, èèyàn fẹ́ ṣe mẹ́síláhà, èèyàn fẹ́ ṣe nǹkan kan, àbí pé èèyàn tẹ̀ ṣẹ̀ṣẹ̀ kan, èèyàn fẹ́ ṣe táwùbà. So o mọ májẹ̀mú táwùbà, ṣé bó oníkéwù ni ẹ, olóò lọ yunifásitì, o mọ̀ wípé lára májẹ̀mú ni wípé anẹ́dẹ̀mú ala ma fata, wípé kó kọ́kọ́ sọ pé ah, n tó ti kọjá yìí, kó kọ́kọ́ kábàámọ̀. Mo lè ka àìmọye nǹkan tó sọ sí Mudirul Markaz níwọ̀n tó sọ pé ẹ a lè bọ́ àwọn afá wa, a lè ṣe kíní kan, ẹ lè ṣe kíní. Lórí ọ̀rọ̀ Sahihul Bukhari, ọ̀rọ̀ Sahihul Bukhari, ṣó mọ iye nǹkan tó sọ sí Mudirul Markaz? Sọ̀rọ̀ mímọ̀ náà ló débẹ̀. Àfáà wa Wazirul Markaz Sheikh Adam Yahya Al-Fulani, wọ́n láwọn contrary opinion sí nǹkan tí Mudiru sọ nínú Sahihul Bukhari. Wọ́n wá fákọ̀ wọn láwọn bòmíì, wọ́n ká láfà wọn láwọn bòmíì, wọ́n ẹ̀ bú wọn, wọ́n ṣe ṣátìmù wọn. Bẹ́ẹ̀ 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 làwọn àfáà wa mọ̀tàmọ́ ṣé Muti'ullah, ọlọ́ba ṣe dáadáa fún wọn, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn àfáà wa Al-Misri wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ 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 náà àwọn àfáà tí ó dẹ̀ jẹ́ pọ̀ mọ́ Mẹ́kàzì ni wọ́n. Àwọn míì wá fákọ̀ wọn láwọn bòmíì, wọ́n ká láfà wọn láwọn bòmíì. Ọ̀rọ̀ mímọ̀ ni, ṣé wọ́n fẹnu àtẹ́ lù wọ́n? Ṣé wọ́n fi ẹnu àtẹ́, ṣé wọ́n fi bú wọn? Ìwọ yìí náà ló jáde pé ẹ ṣé Ádámù wáàyí wo, wáàyí tó ń gbànú ṣáláńgá inú tọ́lẹ́ẹ̀tì ló ti ń gba wáàyí. Ìwọ yìí ni, torí pé ẹlòmíì mẹ sọ̀rọ̀ ẹ ṣe mọ ohun tí Jákèmálì sọ, ṣe mọ ohun tí Ẹ̀sàlúnàkà sọ. Àwọn méjèèjì yìí ni wọ́n jáde tí wọ́n sì sọ pé ah, ohun táwọn wí báyìí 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 báyìí, hamasa wípé ohun táwọn ń gbọ́ àti átífà tó gbá wọn làwọn fi jáde, làwọn náà fi sọ àwọn kan yìí, tí wọ́n sì túbá. Ṣé wọ̀ yìí jáde túbá? Ó sọ pé èèyàn kan mọ̀ epo túbá. Ṣí ẹ fídíò tó ti túbá, ṣí ẹ jáde káwọn èèyàn rí. Àtàwọn tó jọrú ẹ tí wọ́n sọ déédéé ohun tó sọ sí Sheikh Adam lọ́jọ́ náà, sọ̀rọ̀ pa gbàgbé ni. So òun wá túnṣe, ṣó o ti jáwọ́, ṣó o ti túbá níbi àwọn ọ̀rọ̀ bú, ọ̀rọ̀ àgbákò tó sọ ni, àbí ṣó o tóbi ju kó bẹ̀bẹ̀ lọ ni? So káwọn ọmọ Mẹ́kàsí wa máa bá ẹ ṣe fún kíni? Kíni àwọn Mẹ́kàsí fẹ́ bá ẹ ṣe fún? Ṣẹ́ni àpọ́nlé ni ẹni? Ó ń ṣẹni àpọ́nlé.
Ṣó torí tọlọ́run àti tànẹ́bì jáde ni? Ṣàtúnṣe náà ló fẹ́ ṣe ló jẹ́ ó jáde? Rárá. Ṣèbí gbà tọ́lọ́run lo àfáà wa yìí àrísálà tó jáde, tó bẹ̀rẹ̀ sí ní kàn yín kú, tó ń kàn yín níbi egbò tó ti tó ń dùn yín. Ṣé báwo lẹ́ ń jáde ìgbà tẹ́ wo ibi táàfáà yín ń bá ọ̀rọ̀ lọ yìí, tó ń ya yín, tó ń ya yín gidigidi, ṣé báwo lẹ́ ṣẹ̀ṣẹ̀ jáde? So ẹ̀dẹ̀ ń ṣerú ẹ̀ sáwà láìmọye ọdún tó ti lé ní over 10 years tẹ́ ti ń ṣe. Àkọ́kọ́ wípé mo jáde, wípé mo jáde bá dá hadisa mudiru ni. Èmi ẹ jáde wípé social media wípé kìnìkan kìnìkan, àmọ́ mo wá wò wípé gbéyàn bá báyọ̀ sọ̀tá náà títí tẹnìyẹn fi dé hálù tí mudiru wà yẹn, ó yẹ kó lè padà, ó yẹ kó lè padà. Gbogbo yín lẹ̀ ń dunnú lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, gbogbo yín lẹ̀ ń dunnú. Ṣé bàbá yẹn ṣe tó wá dìde tọ́lọ̀ ní ó máa sọ̀rọ̀, ṣóun ló bí inú? Ṣóun ló bí inú? Kò ní ohun tí gbogbo yín sọ ni. Èèyàn máa sọ pé àwọn kinní kan bákan náà ṣe tún náà tẹ́ná ní gbákan, gbogbo ẹ̀ náà mú bọ̀. Gbogbo àwọn nǹkan tó ṣe tó sọ sí Mudiru Markaz, sóòrò pa gbàgbé ni. Àwọn Markaz tó bá lọ kún á ṣètò mọ̀ sí ọ. Tẹ bá kún, tẹ tẹ́tí, tẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣáà mọ iye ọ̀rọ̀ tó sọ ni. Kí ni Professor Olóyèdè sọ ní conference àwọn ọ̀rọ̀ bítọ̀ tó kò sí ohun tó sọ tán? Àmọ́ ṣe tẹ́ ṣe ní Ìlọrin ní, àmọ́ kíní kan ní, àmọ́ gbá kan ní kọ̀ǹpó yìí. Nítorí ẹ ṣáà fẹ́ gbé Markaz sórí kíní kan, ẹ fẹ́ ṣe gbá kan. Kí ló sọ lórí ọ̀rọ̀ an-nasikh wal-mansukh? Ṣé bó ló lọ yunifásitì? Ṣé bó ṣe máa ń treat issue ló treat ẹ̀ lọ́jọ́ náà? Torí àwọn tí wọ́n bá mọ̀, tẹ bá ṣe rò pé eléyìí ṣe ń sọ̀rọ̀, ó ṣe ń sọ kínní. So ìwọ yìí ló fẹ́ ṣàtúnṣe. Ṣó o ti jáde, o ti sọ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ sáwọn bàbá wa tí ò dáhùn kọ́ foríjì mi. Ọ̀rọ̀ tó sọ sí Mudirul Markaz, ọ̀rọ̀ tó sọ sí Sheikh Adam, tó o bá fẹ́ ṣàtúnṣe, ìyẹn gọ́gọ́ lọ́rọ̀. Kọ́kọ́ jáde pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí Mudirul Markaz yìí o, gbogbo ọ̀rọ̀ tí mo sọ sí Mudirul Markaz, ah, kọ́ dákun kọ́ foríjì mi, wọ́n yááfì mi. Àìmọye fídíò dẹ̀ ló ṣe fídíò náà bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin kó kọ́kọ́ jáde náà, ẹ̀hẹ́n, èyí ò lọ́rọ̀. Ẹ̀ àmọ́ kìnìkan kìnìkan wọ́n ń kó ìkó gidi fún yín mọ́lé mọ́ta ń sìn. Gbogbo ibi tí ẹ fẹ́ kí nǹkan bá àwọn táwọn bá yín kẹ́ sí, torí bẹ́ẹ̀ máa ń sọ pé ẹ̀yin ní ládàbí, ẹ ní ládàbí, ẹ ní ládàbí, àwa lè máa láà ní ládàbí. Àbí sọ ìjà kan péré tó ṣẹlẹ̀ láàrin ọmọ Mẹ́kàsì àtàdàbí tó jẹ́ wípé àwọn ọmọ Mẹ́kàsì ni wọ́n dálẹ̀? Ẹyọ kan péré. Kí ló máa ń fàjà? Kan sọ pé ah, Sheikh Adam ló kọ́kọ́ dálé kí òní sọ́mílẹ̀ ìjànú. Kò sí nǹkan tó ṣe kinní bẹ́ẹ̀. Tó ń bá sọ bẹ́ẹ̀, inú ẹ̀ sọ tí yín, but má sọ láti sọ yí pé lágbájá báyìí ẹni òfò ní ẹ, lágbájá báyìí ẹni kí ló ń ṣe. Kí ni Professor Olóyèdè sọ tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn? Tí wọ́n bá bí ọlọ́mọ, ṣé wọ́n bí ẹlé wọn ni? Lọ́jọ́ orí, hierarchy, lẹ́kọ̀ọ́ nìkan mọ̀yàn láyé, ta ló mọ̀ ẹ́? Tó bá lóo bẹ̀rẹ̀ sí ní hàn lórí social media yìí náà, ṣé nǹkan rere ni wọ́n fi mọ̀ ẹ́? Ṣé bórí ibú tó ń ṣe yìí náà ni wọ́n fi mọ̀ ẹ́? So wọ́n á jáde, tó bá jáde, gbogbo àwọn tó ń tẹ̀lé lọ́gọ̀ fẹ́rẹ̀, èmi ò kọ́kọ́ mo rí wọn bíi wípé wọ́n fẹ́ ṣe nǹkan tó dá mẹ́ẹ̀. Kọ̀ǹpó kọ̀ǹpó lẹ́yìn náà wá farabalẹ̀. Èyí tí mo fẹ́ fi dá yín lójú ni pé ká tó lo ọdún yìí tán, kọ́lọ́ lọ́rẹ̀ ẹ̀mí gbogbo wa, yóò jáde, yóò tún sọ̀rọ̀ sí Mudirul Markaz. So àṣepọ̀ tó ń wá yẹn, àṣepọ̀ tó ń wá, tó ń lọ kiri kí àwọn Markazi àti kìnìún kankan ṣe papọ̀, jáde ní ẹ̀kọ́ kọ́kọ́ túbà ọ̀rọ̀ tó sọ sáfà wa. A máa bá ọ ṣe pẹ̀lú wípé tá a mọ̀ nǹkan tó sọ sáfà wa.